Sí ọba kankan nílẹ̀ Yorùbá tó lè sọ pé Ifá ló mú òun o, gómìnà ló yan gbogbo àwọn ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá. Olúwo ti ìlú Ìwó ló sọ eléyìí. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo ti ìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, ti sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ ni ọ̀rọ̀ tí àwọn kan máa ń sọ pé Ifá ló yan ọba nílẹ̀ Yorùbá. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìwé ìròyìn kan láìpẹ́ yìí ni Ọba Àkànbí ti sọ pé àwọn gómìnà ni wọ́n yan ọba o, ẹni tí wọ́n bá fi yàn ni Olódùmarè fi ọwọ́ sí. Olúwo ní, ẹ sọ fún mi ọba kan tí Ifá mú nílẹ̀ Yorùbá, ẹni tí gómìnà bá ti mú ni Ọlọ́run ọba mi náà yàn. Kò sí ọba kankan nílẹ̀ Yorùbá tí yóò sọ pé Ifá ló mú òun. Nígbà tí gómìnà bá ti mú un tán ló di ọba. Ifá kò ní agbára kankan lórí gómìnà, kódà láyé àwọn baba ńlá wa, ẹni tó bá lágbára jùlọ ni wọ́n máa fi ń jọba. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.